Ta ló play lọ́jọ́ ìkómọ yín?
King Wasiu Ayinde ni, according to what my parents told me.
According to.
Aláǹgẹ̀rẹ̀.
Also my ex-husband, same thing.
Ex-husband how?
Yes, we divorced.
Why?
13 years ago. Marriage is not for everybody. Yes, marriage is not for everybody.
So ẹ fẹ́ rí màrí báyìí?
I don't want to.
Ah.
Ó yá, ó máa pẹpẹ súpé, yéyéyéyé, ó máa pẹpẹ súpé. Yétì, ó máa pẹpẹ súpé, yéyéyéyé, ó máa pẹpẹ súpé. Ó yá, Kasnati, ó máa pẹpẹ súpé. Olóòtú, ó máa pẹpẹ súpé. Ó yá, mo ní orí Ọlọ́run nínú ayé ẹ o. Ìbùkún Ọlọ́run lórí iṣẹ́ ẹ o. Ìgbéga Ọlọ́run lórí ayé ẹ o. Lọ́dún táwa yìí, ó máa pẹpẹ súpé. Ó yá, ire gbogbo lórí ayé ẹ, Kasnati. Mo ní ó máa pẹpẹ súpé o.
Slang ni àbí?
Bẹ́ẹ̀ ni, slang ni.
Ẹ jẹ́ n kọ́lẹ̀.
Ó máa set.
Pẹpẹ súpé.
Pẹpẹ súpé, bẹ́ẹ̀ ni, ó máa set.
Ah. Pẹpẹ súpé. Ohun ńlá ni o.
Bẹ́ẹ̀ ni, ó máa set.
Jẹ́ rántí ṣó ọmọ ó máa yán, ó máa pẹpẹ súpé. Ẹ àwọn olóṣèlú wo lẹ ti bá pàdé rí?
Mo ti bá late former governor Oyo State pàdé rí, Alao Akala. Yes, I'm opportune to dine with him in his residence at Ikoyi. Yes.
Òjìdí ńkọ́?
Gbenga Daniels. Ẹ mo ti bá wọn pàdé rí.
Okay, ẹ ti perform lójú wọn rí?
Mi perform lójú wọn rí, but mo ti perform ní hotel wọn rí.
Okay, conference àbí?
Yes.
Ńbo lẹ wà gangan náà? Àwọn kan sọ pé wọ́n rí yín l'Ékòó, wọ́n rí yín n'Ìbàdàn, Abẹ́òkúta.
Ìlú Èkó ni mo wà, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Abẹ́òkúta ni mí. So mo máa ń, ìgbà míì mo máa ń lò sí Abẹ́òkúta, ìgbà míì máa wà l'Ékòó, but Èkó ni mò ń gbé jù.
Báwo ló ṣe rọrùn fún yín láti kó àwọn band jọ àbẹ́ẹ̀ ní band?
Ah, mo ní band o.
Ẹ báwo ló ṣe rọrùn?
Orin ò ṣe é dákọ. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe rọrùn fún yín gẹ́gẹ́ bí obìnrin láti kó band jọ?
Ah, kò rọrùn o, but with the grace and wisdom of God, mo ń gbìyànjú because orí tútù, orí gbígbẹ, ṣe mọ̀.
Láti
Ìwà wa ò lè rí bákan náà. But as olórí, èèyàn gbọ́dọ̀ ní sùúrù, o gbọ́dọ̀ lè accommodate, tolerance, because you see different people with different characters and you want to bring them together. So it's not easy, but with God, all things are possible.
How do you manage with area boys, maybe anytime you're outside for your show?
Ah, a lè fẹ́ rú ẹ̀ kú, a máa bá wọn sọ̀rọ̀ náà ni. Then we pay our dues.
But ìgbà míì Ìgbà míì ẹ̀yin náà máa ń fẹ́ ṣe bí ọmọ ìgboro náà.
Ah, kì í ṣe gbogbo wa. Ṣe mọ̀ pé in life, upbringing, it has a lot of things to do with who you are. So we have different upbringing. So you don't, for me, not for everybody, for me, violence doesn't solve violence. Yes. So we just disagree to agree.
Violence doesn't
Stop doesn't solve violence. Violence doesn't solve violence.
Violence.
We disagree to agree. So tó bá gbé wá ní gbígbóná fún wa, àwa náà ní láti calm, ká mọ báyìí máa mú wọn mọ́lẹ̀. Yes, because you just have to pay dues. Being a musician, actor, actress, presenter, a politician, once you are a public figure, you deal with the masses.
Say something now, and I want to ask you one question about it. You said violence doesn't what?
Solve violence.
But wèrè la fi ń wo wèrè ń sìn nǹkan.
Àìrọ̀ o, Allah la fi ń wo wèrè. Allah la fi ń wo wèrè. Wèrè ò lè solve wèrè. Yes. Wèrè ò lè solve wèrè. Allah la fi ń wo wèrè. To my own belief. A lè fi wèrè wo wèrè o. Ok, ẹ jẹ́ ká ní àpẹẹrẹ. A fẹ́ mú wèrè ń sìn. Tá a bá ní pé ká ṣe bí wèrè, ká lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ wèrè torí pé a fẹ́ mú wèrè. Ó ṣeé ṣe àwa méjèèjì la jọ máa máa sínwín pọ̀.
So a máa tan wèrè yẹn mú ni. Ọ̀gá wa olórin kan ló ní wá gbà kára wá gbà dùndùn lọ́mọ kéékèèké fi mójú èèyàn dáadáa. So èèyàn máa tan wèrè mú ni. Wèrè ò lè wó wèrè o.
Ó ti yé mi, I understand you there.
Èmi ni ire kan, èmi lórí ire kan. Èmi ni ire kan, èmi lórí ire kan. Látòní lọ kórúkọ rò mí o. Ẹ pariwo ògo, ògo universe.
Àjọṣepọ̀ ló wà láàrin ẹ̀yin àtàwọn ní tíátà?
Ah, a ní àjọṣepọ̀ tó pọ̀ because onítíátà, in some of their productions, àwọn náà wọ́n ní good impact fún olórin, because nínú story mi, ó lè demand pé kí bandstand wà, so wọ́n dẹ̀ máa ń lò wá láti Occupy àwọn space yẹn.
bá wọn ṣiṣẹ́.
So onítíátà àti olórin, àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wa, because èmi náà ní ẹ̀gbọ́n kan nídìí iṣẹ́ yẹn, Kúnlé Afod. Wọ́n dẹ̀ ti gbére fún mi bí àbí méjì mẹ́ta.
Okay, àwọn bọ́lẹ̀
Mo ti play ní Glass House lábúlé Ẹ̀gbá. Mo ti play ní Social Club rí, ọ̀dọ̀ Letua lábúlé Ẹ̀gbá. Mo ti play ní Island Club. Mo ti play ní Airport Hotel ní Ìkẹjà. Mo ti play ní Golf Club rí, Ìkẹjà. So many places, mi lè really rántí mọ́.
Orin yín àti orin àwọn olórin tó kù, kí lẹ rí sí? Your own style of music and.
My own style of music, like I said earlier, my music is juju supple. Yes, juju supple in the sense that you can't predict where I'm going when I'm singing. Mo lè kọ fújì nsìn, kí n wọ juju, kí n kọ highlife, kí n kọ àpàlà.
Ẹ máa kọ fújì wọ jùjú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ní jùjú kinní kan lẹ̀ ń kọ.
Supple mo ń kọ, juju supple.
Ó yẹ ẹ kọ fújì nsìn kẹ́ wọ jùjú.
Ọmọ na destiny, Yétúndé, àyànmọ́ mi ò ṣe yí padà láéláé. Destiny can never be changed, it can only be delayed fẹ́ẹ́rẹ́fẹ́. Destiny can never be changed, it can only be delayed fẹ́ẹ́rẹ́fẹ́. Ayé fẹ́ pa kádàrá dà o, wọ́n fẹ́ pa kádàrá dà o, wọ́n fẹ́ pa kádàrá mi dá sáìdá Àbẹ̀ní. Bàbá lókè fọwọ́ agbára fa mí dìde. Aláùsá ti fọwọ́ agbára fa mí dìde, Àbẹ̀ní. Bàbá lókè fọwọ́ agbára fa mí dìde.
Bá a tẹ́ fẹ́ kọrin sìn, ẹ ní fújì tiyín, ṣé tiyín nìyẹn?
Bẹ́ẹ̀ni. Composition mi ni.
Ok. Ṣé ẹ kì í kọrin olórin lẹ́ ń sọ ni?
Bẹ́ẹ̀ni. Mo máa ń kọrin olórin o.
But ẹ máa ń like tiyín náà.
Ẹ mo máa ń like tèmi náà.
Àwọn olórin míì wo lẹ tún lè tọ́ka sí gẹ́gẹ́ bí àwọn tẹ́ ń wò pé náà àwọn eléyìí, their kind of music, everything about them?
Yes, Queen Ayọ̀ Balógun, Ajun president. Títí Ògúntóyìnbó. Yes, Títí Ògúntóyìnbó and Ṣẹ́gun Blessing. Yes, Ṣẹ́gun Blessing, Ṣẹ́gun náà. Okay, Alayo Melody Singer.
Singer.
Yes, and Janet, my very good auntie. Yeah. Kò tí pọ̀jù tí ń bá lówó lọ́wọ́. Kò tí pọ̀jù tí ń bá kọ́lé mọ́lé. Kò pọ̀jù tí ń bá lálàáfíà ara. Ayé mi dára lójú ọ̀tá mi, mo jèrè.
Irú orin wo ni ẹ̀ ń kọ?
Secular music mo ń kọ, juju supple.
Secular juju.
Supple, yes.
Èwo ni supple ńbẹ̀?
Supple means singing different genre of music but still in the body of juju music.
Ok, kì í ṣe pé gospel ni. Ok, how do you start the journey?
Actually, my mom, she's a Christian, so when I was much younger, mo máa ń tẹ̀lé wọn lọ sí church. So I started singing from Ayọ̀ni. Yes, Ayọ̀ni in Ibadan, Iwo Road, Ibadan. So that's how I started singing from choir. Then later, professionally, I started singing 205.
That is 21 years ago.
Yes, sir.
Your mommy, she attends C&S church?
Yes.
What about your dad?
My dad is a Muslim.
Okay.
Yes.
So Muslim ni bàbá, Christian ni màmá.
Bẹ́ẹ̀.
Ta ló play lọ́jọ́ ìkómọ yín?
King Wasiu Ayinde, according to what my parents told me.
According to?
Yes, what my parents told me.
According to àbí ẹ sure?
I'm sure.
Ah.
I'm sure.
So Wasiu Ayinde ló kó yín jáde?
Bẹ́ẹ̀ni.
Are you serious?
Yes.
Báwo lẹ ṣe ń feel lọ́jọ́ kò mọ yín?
Mi lè mọ, kókó ni mí gbà yẹn.
Sọ́nà ọmọ tí Wasiu Ayinde kó jáde lẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Bó náà bí ibi ìlú wo ni wọ́n bí yín sí? Ẹ jẹ́ ká mọ kékeré yín báyìí.
A bí mi sí ìlú Èkó ní Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà Tẹ̀dó ní Tìrẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, a tún gbé ní Jacob Adeleye Street, Odò Ẹran. A tún gbé ní Ayílára. Then mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Christus Montessori Nursery and Primary School. Láti bẹ̀, mo lọ sí Navy Town Secondary School, Ọ̀jọ́. Mo tún tẹ̀síwájú, mo lọ sí Kwara State Polytechnic, where I studied accounting.
Accounting lẹ study?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ, kí ló wá wá, kí lẹ gbé dé, kí ló ṣẹlẹ̀ ń di music?
Mo ní passion for music, so mo dẹ̀ believe pé it's a talent given to me by God.
Okay. So ẹ wá lọ train.
Yes, mo decide láti utilize talent yẹn. I just started singing from church. Then later, when I finished from Kwara State Polytechnic, I'm like, okay, I want to start doing this professionally. So I did rehearsals for like almost 1.5 years before mo wá wò pé
You did rehearsal with who?
With some of my friends. Yes, from my secondary school. So then some guys too outside my friend. So we do have rehearsals. Then I stay in Festac. So we do have rehearsals at Festac Third Gate, Alakija. So after a year and a half, I'm like, all these things we've been rehearsing, let's put it into practice. Yes.
So that is how it started.
Yes.
In 2005.
Yes, sir. Oh. A lot of things have happened. Ní tó dáa àti ní èyí tí kò dáa. Yes. Firstly, when I started, I was anxious, I was restless. I'm not sure if people is going to accept my brand. Yes. Then later, the brand got accepted. And mo tún wá mọ iṣẹ́ yẹn ṣe sí ju bí mo ṣe bẹ̀rẹ̀. Then ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan míì tó jẹ́ bí ìdojúkọ láti rí, bóyá bí ká ti sọ pé a fẹ́ lo sound tá ti fọkàn sí, ó lè di ijọ́ kẹta, nǹkan kan máa ṣẹlẹ̀, àṣẹ tún máa ó tún máa bọ́ sí impromptu, àṣẹ máa ṣe wàhálà láti wá alternative. So many things. Then a ti gba eré rí náà tí a pẹ́ débẹ̀, táwọn tó ń ṣènáwó ní kọ́ lọ tì wá mọ́lé. Then a tún ti ṣeré ní ibì kan tí mi ní fẹ́ dárúkọ, tó jẹ́ ibi ńlá kan nílùú Abẹ́òkúta, tó jẹ́ pé àwọn hoodlums, àmọ́ bí wọ́n ṣe invade ibẹ̀. Then láti show yẹn, wọ́n láti kó wa lọ sí police station, but thank God, a sùn cell mọ́jú. So oríṣiríṣi ìdojúkọ ni mo ti rí.
Ló ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
The journey started professionally 2005.
Yes.
By then you are not married.
Yes, I'm not.
How is your marital life? Ṣé kò disturb being a musician?
No, it doesn't. It doesn't. Yes, I have the full support. Then my mom, she was still alive. She loves what I do. My dad, same thing, and also my ex-husband, same thing.
Ex-husband how?
Yes, we divorced.
Why?
13 years ago. We have our differences.
That's true.
Yes.
But wọ́n mọ̀ yín gẹ́gẹ́ bí olórin kẹ́ tó.
Bẹ́ẹ̀ni, ah, mo ń ṣiṣẹ́ orin ká tó pínyà.
Ṣé kìdẹ̀ ń ṣe pọ́nrin ló fà á ṣá?
Kì í ṣe orin.
Okay. Ìyẹn personal personal kìíní nìyẹn.
Just have our differences, yes. Yes.
Well, bẹ́ẹ̀ ẹ ṣe jẹ́ pé ẹ kọ́ṣẹ́ lọ́yìn èèyàn yìí, do you have some people you are looking up to as your mentor in this?
Of course, of course.
Like?
Chief Commander Ebenezer Obey. I love his lyrics so much. Yes. Yes, Chief Commander Ebenezer Obey.
Ṣé ẹ ti pàdé rí?
We haven't. I have three.
Three records?
Yes.
What's the title of the first one?
The first one is Ojasope.
Okay. When was that?
That was 15 years ago.
Ó Já Sọpẹ́.
Yes.
Okay, ṣé ẹ lè fún wa díẹ̀ ń bẹ̀?
At last o. Ó ti já sọpẹ́. At last o, ó ti já sọpẹ́. Torí nígbà kan àkúbè là ń wọ̀ o. At last o, ó ti já sọpẹ́. Oore Ọlọ́run nínú ayé mi o, ó ti fẹ́. Ìbùkún Ọlọ́run nínú ayé mi o, ó tóbi. Àánú Ọlọ́run lórí ayé mi o, ó ti pọ̀ o. At last o, ó ti já sọpẹ́.
So ẹ wà kúbè mọ́?
Àbí alihamudulilayi.
Ṣáàkúbè tí kò táńgọ́ ń wọ̀ ni àbí tí bó ń gbà yẹn?
Tí gbogbo ẹ̀ ti Yaba.
So lẹ́yìn Ó Já Sọpẹ́ yẹn kọ́, èwo ni second one?
Ìyá mo ṣe GBS.
Kí ló ń jẹ́?
Gbàgbé Bóyá Ṣẹlẹ̀.
Ok.
Yes.
Gbàgbé Bó Ṣe Ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jẹ́ á tún gbọ́ díẹ̀ nu GBS yẹn.
Mo ní mọ̀ràn kékeré kan tí mo fẹ́ gbẹ̀yìn ọmọge Yétí Pounds ògo, ó yá máa wí. Má polóore ní mágàmọ́ o, ọmọge, má polóore ní màgàmọ́ o, ọmọge. Tó bá rí lólóore, àṣẹ ẹ́ lóore tó pọ̀ gan. Má polóore ní màgàmọ́ o, ọmọge. Tó bá rí ní mágà yẹn, oore yẹn kò lè tọ́jọ́. Má polóore ní màgàmọ́ o, ọmọge. Má polóore ní màgàmọ́ o, má polóore ní màgàmọ́ o, ọmọge. Fóònù tó mú dání ó lè ṣoore fún ẹ. Tab tó ń lò ó lè fún ẹ lóore. Ibikíbi láyé ló ti lè pàdé olóríire. Má polóore ní màgàmọ́ o, ọmọge.
Ok. Ìrírí yẹn ṣẹlẹ̀ sẹ́nìkan lẹ fi compose yẹn ni?
Nígbà míì, iṣẹ́ orin, composition máa ń wá through àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ around wa. So I think it's from things seen around.
Okay. Ẹnìkan polóore ní mágà àbí?
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
No, ẹ̀yin lẹ fi kọrin.
Àbí a rí bẹ́ẹ̀.
Òun náà mo sọ lẹ́yìn fi wá ò pé ẹ fi gbà wọ́n mọ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Tí tọkùnrin
Tó bá rí lólóore, á ṣe ẹ́ lóore tó pọ̀ gan. Ṣùgbọ́n tó bá rí ní mágà ẹ, ojú ẹ máa bó. Má polóore ní màgà mọ́ o,
ọmọge. So olórin yẹn ń refer sọkùnrin ni àbí?
Bẹ́ẹ̀ ni.
Okay, kò ń ṣobìnrin.
Obìnrin ni o.
No, as in
Àtobìnrin àtọkùnrin ni. Ọkùnrin míì náà máa ń rí obìnrin míì tó nífẹ̀ẹ́, tó ń sacrifice, tó ń ṣe oríṣiríṣi nǹkan fún, ó máa ń rí wo pé, ah, ó gọ̀. So same thing applies to man too.
applies to
So it's both side.
But ó ń ṣẹlẹ̀ púpọ̀ lọ́dọ̀ obìnrin jọkùnrin lọ.
Bẹ́ẹ̀ni.
So kọ́ má polóore ní
Mágà. Kó má polóore mágà mọ́.
Kí ni ìtumọ̀ mágà yẹn náà?
Ah, ọ̀dẹ̀ ni ìmúmú. Sọ ẹgbẹ́ ẹ̀.
But mágà yẹn máa ń dẹ́yìn fún wọn ṣá o.
Ee, ó máa di ẹ̀yìn. A tún fi búrẹ́dì sí.
Okay, wo ni third record?
Third one is Pepper Soup. Pepper Soup.
First one, Ó Já Sọpẹ́.
Bẹ́ẹ̀ni.
Second one,
Gbàgbé Bóyá Ṣẹlẹ̀.
Third one, The name once again.
Pepper Soup. My real name is Ogunṣeye Oriyomi Yetunde, popularly known as World Best Yeti Pounds.
But tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yeti Singret lẹ́ ń jẹ́.
Bẹ́ẹ̀ni, tẹ́lẹ̀ mo ń jẹ́ Yeti Singret. But mo tún Singret, yeah, that's Singret music.
Singret.
So nísìnyí Singret yẹn náà kúrò nínú orúkọ wa. So it's now Yeti Pounds and the Singret Crew. So we sing great music. So mo kàn wó pé kí n pe owó mọ́ra mi níṣẹ́ mọ́. Owó ju owó lọ o, ilé ju ilé lọ o, ọlá ju ọlá lọ o, ọkọ̀ ju ọkọ̀ lọ.
Now, from the way you talk, you sound learned. How does education help your music career?
It helps me a lot. It helps me a lot because education is not a scam. Anything you want to do in life, you just have to be educated. Even if you are selling pomo or pepper, if you are educated, you have that initiative of packaging your brand properly than ẹni tí ò wà educated. So education has a very good impact in my music brand.
I can see.
Yes, because you meet distinguished personalities. So sometimes if you're not educated, you won't be able to relate with people. You won't have good PR about your brand.
Okay.
The other time tẹ́ ń sọ̀rọ̀ yẹn, ẹni marriage yín break láti 12 years ago.
13.
13 years. Báwo ló ṣe wá easy fún yín? Ṣé kò kí ń affect one way or the other?
Actually, it does. But tí ẹṣin bá dání, a máa tún gun ní. Yes, so you can't prevent something from happening. So once something happens, you just have to pick up your life and leave it for good. So it has not been an easy journey, but you just have to stand up for yourself. Marriage is not for everybody. Marriage is good. Don't get me wrong, but marriage is not for everybody. Yes, marriage is not for everybody.
So ẹ fẹ́ rí màá rí báyìí?
I don't want to.
Ah.
I just don't want to. I don't want marriage dramas. I don't want to. I just want to focus on my career and my two kids.
Marriage is good. Wọ́n tó máa máa disturb yín náà.
Ah, bẹ́ẹ̀ ni, àwọn èèyàn máa ń disturb me.
Ah.
But ẹ wo, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Mo dẹ̀ lè rọ́kùnrin kan láti Amẹ́ríkà ń sìn pé òkè, ṣé o lè máa bọ̀ lamẹ́ríkà kájọ máa gbé?
Kò sí wàhálà. Ká fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́.
Kò sí wàhálà. Ká fi lọ́lọ́run lọ́wọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
So record mẹ́ta lẹ ti wá ṣe báyìí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mẹ́tẹ̀ẹ̀ta yẹn dẹ̀ ló hit dáadáa?
Ah, ó hit dáadáa, but I do it myself without a promoter. And all my songs, they are on all music streaming platform. Yes, on Spotify, Apple Music, Audiomack.
Tó ń bá fẹ́ stream àwọn orin yín sìn, kí ló máa?
And Yetty Pounds.
Yetty Pounds.
Bẹ́ẹ̀ni, Yetty Pounds.
Y E
Yetty Pounds.
Gbogbo orin ló wà lórí streaming platform.
Yes. My singles, even my life.
Your live shows.
Yes, my live shows are there, yes.
So wọ́n ní Alhaji Wasiu Ayinde ló kó yín jáde.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá o, ẹ̀yin náà wá ti dolórin báyìí.
Àbí o.
Ìjọ tẹ bá pàdé wọn, yẹ kẹ́ ẹ fi kọrin fún wọn.
Àmọ́ ti pàdé wọn.
Ok, ṣé wàá sọ fún wọn?
Yes, and he embraced me very well. He's a very good father to me. Baba kú, baba kú. He did so well. Yes, he even sang for me. Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀gá o, ẹ̀yin olówó ni daddy yín máa jẹ́ o tó ń fi lè pe Wasiu Ayinde.
Ẹ̀yin wí bẹ́ẹ̀.
Ah, ẹni tó bá lè pe Alhaji Wasiu Ayinde níbi over almost 40 something years ago, ó wà okay ni now.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn tó sín ègùn sí pẹ̀lú wọn tán bí wọn rice tán sì gan òjìnà ni wọ́n máa ní kán lọ pé Ọlọ́run ló kẹ tó kàn di manager, ó ní the first eatery manager in Abẹ́òkúta yẹ ẹ mọ́ tó sìn.
Of course I do. He's my good friend.
Èèyàn Sàbúrì, èèyàn Mele, èèyàn Tẹ́dì. Ẹ Yétí Pounds.
Yétí Pounds.
Yétí Pounds, ẹ fáwọn olólùfẹ́ yín ní tẹlifóònù nọ́mbà yín, bóyá ara àwọn kan tó fẹ́ gbéṣẹ́ fún yín, ṣe bí gbogbo event lẹ ti lè perform.
Gbogbo event ni o.
Ok, bóyá àwọn kan fẹ́ ṣe birthday, ṣe máa ń ṣe birthday shout out?
Bẹ́ẹ̀ni, mo máa ń ṣe birthday shout out. Mo máa ń kọrin níbi ìgbéyàwó, òkú àgbà, ìṣílé. Even tẹ́ bá fẹ́ ṣọdún owó, I'm at your service. Tẹ́ bá fẹ́ ṣọdún fá, I'm at your service. Tí church bá pè mí, I'm at your service.
Ẹ ti wà ń bẹ́ẹ̀.
Yes.
Alright, ẹ bá mi fáwọn olólùfẹ́ yín ní WhatsApp nọ́mbà yín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08024713995.
Lẹ́ẹ̀kan sí.
08024713995. Aláǹgẹ̀rẹ̀ ó lẹ́tọ̀ pẹ̀lú Kasnati o, Kasnati mi ṣúgà lórí YouTube, Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀. Ọ̀rẹ́ máa wá Aláǹgẹ̀rẹ̀ lórí YouTube. Kasnati Sugar ló lóòtú ètò. Kó nílé sọ fàlejò, kálejò sọ fónílé, ará ilé o, ará oko, Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀ lórí YouTube.
Alright, gbogbo question tẹ bá ní tàbí ìbéèrè tẹ fẹ́ béèrè lọ́wọ́ Yétí Pounds, ẹ lè pe tẹlifóònù nọ́mbà yẹn. Tẹ bá dẹ̀ fẹ́ gbéṣẹ́ fún wọn náà, ẹ pe tẹlifóònù nọ́mbà yẹn. Thanks so much for watching our program today, Aláǹgẹ̀rẹ̀ pẹ̀lú Kasnati Sugar. Thank you.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkò, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkò wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, Iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.